Pẹ̀lú ayọ̀ ní ojú wọn ni àwọn òṣìṣẹ́ ẹ̀ka ìròyìn níléeṣẹ́ NTA Abẹ́òkúta fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọdún tuntun, wọ́n sì dúpẹ́ fún àtìlẹ́yìn, ààbò àti ojúrere tí wọ́n rí gbà nínú ọdún 2021 tí ó kọjá lọ. Olóòtú ẹ̀ka ètò ìròyìn ní NTA Abẹ́òkúta, Ọ̀gbẹ́ni Abdulrauf Kamaldeen, ni ó ṣíde ìpàdé náà nípa gbígbóṣùbà kẹ̀ǹkẹ̀ fún àtìlẹ́yìn tí wọ́n rí gbà láti ọ̀dọ̀ ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta, arábìnrin Fúnmi Wákàmá, fún akitiyan àti ìgbésẹ̀ akọ tí ó gbé ní pípèsè ààyè tí ó dára sílẹ̀ fún ẹ̀ka ètò ìròyìn láti ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí ó ṣe yẹ.
Pàtàkì ohun tó pa àpéjọpọ̀ yìí gangan ò ní pé a fẹ́ bojú wẹ̀yìn, ká wo bá a ṣe ń bí tá a ti ń bọ̀ àti bí tá a ń lọ. Àwọn ohun tí a gbé ṣe ní ọdún 2021, mo fi ń dá àwọn aráàlú lójú pé ọdún 2022 tá a wà yìí, ohun tí wọ́n rí níléeṣẹ́ NTA Abẹ́òkúta á jẹ́ ohun àrà ọ̀tun.
Igbákejì olùdarí ọ̀gá àgbà pátá fún ẹ̀ka ìròyìn níléeṣẹ́ NTA tí wọ́n ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, Adémọ́lá Ọládọ̀sù, nígbà tí wọ́n ń kọ́wọ̀ọ́ ìdùnnú pẹ̀lú àwọn òṣìṣẹ́ ẹ̀ka ètò ìròyìn ní NTA Abẹ́òkúta, pè wọ́n níjà láti túbọ̀ máa ṣe déédéé sí i lẹ́nu iṣẹ́, kí wọ́n sì túbọ̀ máa fi ara jìn sí iṣẹ́ tí wọ́n ń ṣe kí ẹ̀ka ètò ìròyìn iléeṣẹ́ Abẹ́òkúta kí ó lè wà lókè téńté.
Ìgbéga ti dé bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní iléeṣẹ́ NTA Abẹ́òkúta ń bí báyìí. Ó yẹ kó mú orí, kó mórí àyín òṣìṣẹ́, kó mórí yín wú láti rí i pé ẹ ṣe iṣẹ́ takuntakun láti túbọ̀ gbé iléeṣẹ́ yìí ní arugẹ nípa kíkọ ìròyìn tó múnádóko, ìròyìn tó kúnná.
Àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìròyìn, ẹ̀ka ètò tó ń lọ àti ẹ̀ka ìmọ̀ ẹ̀rọ ni wọ́n dúpẹ́ gidi lọ́wọ́ arábìnrin Fúnmi Wákàmá àti ìgbìmọ̀ tí ó ń darí rẹ̀ níléeṣẹ́ NTA Abẹ́òkúta, tí wọ́n sì jẹ́jẹ̀ẹ́ láti túbọ̀ ṣe takuntakun sí i nínú ọdún tuntun tí a wà yìí.
Iṣẹ́ tá à ń ṣe kò fún wa ní àǹfààní láti máa ráyè lọ mẹ́rì káàkiri ká máa ṣe àríyá wọ. A ní ká fi èní yìí, ká fi àyájọ́ ìní, ká fi ṣe ọjọ́ tí a fi lè jọ ṣeré, ká rẹ́rìn, ká jẹun, ká dára wa lára.
Àwọn òṣìṣẹ́ yìí, bó tilẹ̀ jẹ́ pé wọ́n wà lẹ́nu iṣẹ́ lásìkò tí ètò yìí ń lọ lọ́wọ́, sì ní ààyè díẹ̀ láti jẹ, láti mu àti láti ṣe àjọyọ̀ ọdún tuntun tí ó bá wa láyé láàyè ìdẹ̀ra yìí. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.